Òun lè ṣe rí wọn. So gbogbo àwọn àlàyé táwọn olóṣòwò rẹ tó ń ṣe, gbogbo nǹkan tó gbogbo bó ṣe ń tà wá fáwọn ìjọ àgbáyé, àwọn tó mọ̀ mọ̀ àwọn oríṣiríṣi àwọn àlàyé tí David Hundeyin tó ṣe ní the other time, tó ti ṣàlàyé pé ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 3 tó ń bọ̀ o, ẹ lọ wo nǹkan tó máa ṣẹlẹ̀ o. Àwọn kan ti gbé Sowore ìdí láti wá gbogbo nǹkan tó happen ní Nepal, tó happen ní gbogbo ẹ̀ náà là ń gbọ́ àwọn àṣírí tó ṣẹlẹ̀ sí. Ṣé bọ́ọ̀ là ń gbọ́ Trump tó ṣàlàyé bó ṣe kó bọ́ ní àwọn èèyàn lọ́wọ́ ní Iran, tó àwọn Turkey tó ní kọ́ lọ máa dí pẹ̀lú àwọn Iran káwọn yẹn fi tó. So àwọn náà ló máa create situation fún yín, àwọn ló máa create economic problem fún yín. Nígbà tí nǹkan yẹn bá ń bàjẹ́, àwọn náà ló máa tún gbẹ̀yàn dìde pé káwọn ará ìlú yìí kọ́ dìde sí yín láti lọ wọ́ àwọn ìjọba yín balẹ̀. Gbogbo nǹkan tó fẹ́ lọ fún gbà yẹn nìyẹn náà, àti coup yẹn àti protest yẹn, they are a package. Àwọn tó rán wọn níṣẹ́ ló rán wọn níṣẹ́ náà. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí, àwọn kan tiẹ̀ wà, ẹ ẹ̀ sọ̀rọ̀ Sowore níṣojú wọn, wọ́n máa gbaná jẹ, nítorí pé ó ń tọ̀ wọ́n, torí ó rí jù wọ́n lọ náà, ó dẹ̀ yé. So gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá gbọ́ àwọn nǹkan tó ń ṣe láàyè, òun fúnra ti shoot ara ẹ̀ lẹ́sẹ̀, nítorí pé Tinubu ò lè gbé, kò lè gbé Ìgbòho dìde kó ní kó lọ máa ṣe Yorùbá Nation, kó o lè jẹ́ candidate fún APC, kó tó wá jẹ́ pọ̀ ló máa ní kó ká sójà mọ́lé. Ẹ dẹ̀ rí pé àwọn Fúlàní wọ́n mọ̀ wá mú dáadáa, torí federal government, àwọn ló ń control military Nigeria. State governor kò lè ever ever ní agbára kó ní káwọn Nigerian soldier kó ní ká lọ take any action without the knowledge of the federal level. Gbogbo ẹ̀ la rí nígbà EndSARS, tá a dẹ̀ mọ̀ wípé ibi tí agbára ti wá láti Àbújá ni. Ṣùgbọ́n gbà tí EndSARS ṣẹlẹ̀, tó pa àwọn wa nípakúpa ní Èkó, ṣé àwọn pé Tinubu ní gbogbo àgbáyé ń blame? Ìyẹn ni pé bọ́ ṣe rí ìrí tán rí wa, bọ́ ṣe ń lò wá síra wa nìyẹn. Tinubu àti Sanwó-Olú, àwọn ni wọ́n sọ pé wọ́n pa àwọn ọmọ ní EndSARS. Bó ṣe rí náà nìyẹn. Àwọn ọmọ káàárọ̀ òjìrè, nígbà tó bá yá, orí wa pé a lè mọ̀ wípé gbogbo ìrìnàjò táwọn ní Nàìjíríà, ìrìn àjò ẹrú ni. Ìgbà tí àwọn tí Buhari máa ṣe ìjẹ́rí kan dárúkọ Buhari nígbà EndSARS. Tinubu gbé aeroplane, ó forí lé France, nítorí pé wọ́n ti Tinubu, wọ́n tì í kó lọ pa àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgbò tó ń ṣe protest ní Èkó. So ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí, bó ṣe máa ń lò wá síra wa nìyẹn, nítorí pé over ambition, inordinate ambition táwọn náà tá à ń gbìyànjú láti máa lé, ó ń jẹ́ kí àwọn tí wọ́n rí wa pé a desperate láti máa lò wá sí ara wa. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tó ṣe, kò sí kò sóòótọ́ ń bẹ̀, nítorí pé Tinubu ò lè gbé Sunday Ìgbòho dìde kó lọ jà fóun, kó lè jẹ́ candidate fún APC, kó tún wá ní ká wá lọ pa Sunday Ìgbòho mọ́lé. Lóòótọ́, nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, láti fi hàn àwọn northerners wípé o ò ní kankan ṣe pẹ̀lú Yorùbá Nation, tí ò dẹ̀ ní kankan ṣe pẹ̀lú wa lóòótọ́ lóòótọ́, kò ní kankan ṣe. Àwọn tó sọ pé tó bá ní kankan ṣe pẹ̀lú wọn, lọ dí pẹ̀lú Sunday Ìgbòho. Ìyẹn ló fà á tí wọ́n ṣe bá àwọn military tí wọ́n lọ ká Sunday Ìgbòho mọ́lé. Òun ni mo sọ pé òótọ́ díẹ̀ wà ní ọ̀rọ̀ tó sọ wípé ó lóòótọ́ ó rà àwọn Buhari àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀, wọ́n dẹ̀ ní kó lọ dí pẹ̀lú Sunday Ìgbòho. Ó lọ ṣe ìbẹ̀, òun kọ́ ló ń Sunday Ìgbòho níṣẹ́, nítorí pé Sunday Ìgbòho òun kọ́ dá Yorùbá Nation sílẹ̀. Ìgbà tí ariwo yẹn pọ̀, táwa gan ti ń worry pé àwọn èèyàn wa ò dá sọ̀rọ̀ yìí, ó dàbẹ̀ pé wọn ò rí pé ọkọ ẹrú náà wa, ìyá ń jẹun, wọn ò rí nǹkan kan. Gbogbo àsìkò ọjọ́ tó lọ máa ṣe oore ọ̀fẹ́ yẹn, òun ló rí Yomi Koiki ní orí program tó pè wọlé. Bóun náà ṣe kiri ẹ̀bọ Yorùbá Nation nìyẹn. Ṣùgbọ́n gbà tó dá sí, tí òun náà sọ̀rọ̀ ní Nàìjíríà, òun náà ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ṣe ń rò pé Sunday Ìgbòho ń kọ́ òun ló bẹ̀rẹ̀ ní Yorùbá Nation. Òun kọ́ ló bẹ̀rẹ̀ Yorùbá Nation.
Ẹ ṣe. Ẹ jẹ́ kí n kún yín lọ́wọ́ kí a gbé fún Táíwò náà, kóun náà lè sọ díẹ̀. Tòótọ́ ni ohun. Ẹ ṣe, ẹ ṣeun gan, bàbá Ògúnríbidó. Ojú òní tí yẹn kú làákàyè ṣe rí olóyè Ìgbòho. Ńṣe ni wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ nípa any leaders tó bá lóun fẹ́ ṣe Nàìjíríà gbà yẹn, torí everything tí wàá sún gbogbo wa wípé àti ẹ̀ ṣe àṣe Nàìjíríà mọ́.
Má pa èèyàn mi mọ́ ni Sunday Igboho fi bẹ̀rẹ̀. Even gbà tó rí wa lórí kí ló ṣe ń pè, má pa èèyàn mi mọ́, òun ló fi bẹ̀rẹ̀. Ńgbà tí má pa ìran mi mọ́, ńgbà tí wọ́n pa Abóròdé, tẹ́ bá rántí, tó lọ sí Ìgàngán, Yorùbá Nation kan ló bá lọ sí Ìgàngán. Security ni Sunday Igboho bá lọ sí Ìgàngán. Ẹ bá mute ọ̀dọ̀ yín bẹ̀yẹn, bàbá Ògúnríbidó. Security ló bá lọ sí Ìgàngán. Ṣó ti yé? Tó fi wá di pé gbogbo ẹ̀ gbaná. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ń wò wá bọ̀ láti bí ọdún 5, ẹ gbọ́, ẹ dẹ̀ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ìṣe ló yà ọpọlọ, ó yà mí lẹ́nu gidi gan. Àìmọye ìgbà, ẹ̀yin viewers wa, ẹ máa bá a comment síbẹ̀. Àìmọye ìgbà tí bàbá Bánjí Akíntóyè tí wọ́n máa ń wá sórí ìkànnì tó máa sọ wípé, "Ah, àbúrò mi Tinubu, mo kọ lẹ́tà sí, kò dá mi lóhùn." Ṣé tó bá jẹ́ wípé òun ló wá ń fund wa, ṣé bàbá máa sọ bẹ́ẹ̀ yẹn? Bàbá ò dẹ̀ kí n parọ́. Bàbá tẹ̀ ń wò yẹn, wọ́n kọ lẹ́tà sí Tinubu several times lórí ọ̀rọ̀ Yorùbá Nation before and after he became a president. Kò dá wa lóhùn ni o. Bàbá Tinubu ò dá wa lóhùn ni. Èmi yìí, mo wà, èmi àti Gbẹ̀du, a wà nínú ẹni tó lọ rally ní Chatham House fún Tinubu. Èmi lead as obìnrin, Gbẹ̀du lead as ọkùnrin. A lọ nígbà tí bàbá Tinubu wá sí orí kínní wípé kò gbọdọ̀ di president, kó má gbà lọ́wọ́ wọn, kó jẹ́ ká lọ fún Yorùbá Nation. Wọn wo side ọ̀dọ̀ wa, bó tiẹ̀ ṣe jẹ́ pé wọ́n lọ fi owó ra àwọn èèyàn tí ó wà ní side wọn gbà yẹn ni. Àwa Yorùbá Nation a débẹ̀ láti lọ antagonize ẹ̀, láti lọ ṣoríṣiríṣi fún bàbá Tinubu ń bẹ̀ ni. Àwa Yorùbá Nation, ìjọ kan ń bọ̀. Ṣe rí fídíò wa tí wọ́n gbé wálẹ̀ yẹn, ó ní a lot nínú. Bọ̀bí nǹkan ti gé eléyìí tí mo fẹ́ ṣòwò yìí lẹ ṣe máa rí níbi tí mo ti ń bẹ àwọn ọba, èmi Erelú àti gbogbo wa. A gé díẹ̀ nínú ẹ̀, òun ló jẹ́ ká rí ìplay ní ìsìn tá a ti ń bẹ Erelú, tá a ti ń bẹ àwọn ọba wípé kí wọ́n jọ, kí wọ́n support wa. Ìgbà yẹn, à ń wá owó tá a máa fi lọ rescue ọmọ wa ní Àbújá. Ẹ gbọ́, video is over for 2021 July, no, August ni fídíò tá a fẹ́ play. Lẹ́yìn ìgbà tí Táíwò bá sọ̀rọ̀ yìí ni a ṣe fídíò yẹn. Ẹ gbọ́ níbẹ̀, ẹ dẹ̀ rí, ẹ rí how quality it is. Ẹ rí pé kì í ṣe fídíò tá a ṣẹ̀ṣẹ̀ ṣe. Erelú Àbíkẹ́ Àdè, ẹmọjọ́ tí wọ́n ti kúrò kí wọ́n tó fi olóyè Sunday Ìgbòho ní Erelú Àbíkẹ́ Àdè ló ti kúrò Yorùbá Nation. Ẹ gbọ́, àṣà lọ pè ní ìsìn pé kó wá bá wa sọ̀rọ̀ yẹn. Ọmọyẹlé Sowore, Ọlọ́run ló máa dáríjì ẹ o. Táíwò Thomas, pẹ̀lú nǹkan tí Ọmọyẹlé Sowore yìí tó sọ, mọ̀ pé ńgbà tó yá, ìwọ náà bá wa ń bẹ̀. Ìgbà tó join struggle yìí, olóyè Ìgbòho sì wà ní Kútọ́nù. Báwo la ṣe ń ṣe owó? Àbí wọ́n fún ẹ ní owó kan tán ní owó tá a gbà lọ́wọ́ bàbá ni o, àbí kinní kan? Ẹ̀ ń dá owó láàrin, bó ṣe jẹ́ pé àwọn ọmọdé yìí, wọ́n ń dá owó láàrin ara tí ẹ gbóhùn sókè kó ṣàlàyé. Táíwò Thomas, tó bá wà bẹ́ẹ̀, gbóhùn sókè kó ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ń fund ara yín, tẹ́ ẹ̀ ń lọ sí Kútọ́nù, tẹ́ ẹ̀ dẹ̀ ń ṣe rally. Àwọn àkàndá èèyàn tó ń ṣe rally fúnra ara wọn, gbóhùn sókè kó ṣàlàyé.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ìkànnì Yorùbá World Media. Mo kí ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi tí ẹ ti sọ̀rọ̀ síwájú. Ẹ ní sọ̀rọ̀ tán, bẹ́ẹ̀ náà lẹ̀ ní tẹnugbó bí ọwọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tí ó yẹ kí àwa tí a jẹ́ ọlọ́gbọ́n, torí àsìkò tí a wà yìí, àsìkò tí oríṣiríṣi a máa jáde lórí ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ni. Ṣùgbọ́n ẹni tó bá ní ọgbọ́n, tó bá láròjinlẹ̀,
tó bá ní làákàyè,
ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ òṣèlú ni. Wọ́n dẹ̀ ready láti ṣe ohun tó bá wù wọ́n láti mú orúkọ ara wọn wálẹ̀ tí ò kì í ṣe orúkọ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ wo ọmọ kékeré tí wọ́n rán síta lẹ́nujọ́ mẹ́ta yìí tóun wá ń jáde láti wá parọ́. Láti áńgù wọn náà ni wọ́n ti ń ṣe, torí wípé wọ́n rí wípé dídé tọ́mọ Adéyẹmọ dé, wàhálà ló jẹ́ fún wọn. Torí wípé wọ́n rí wípé dídé tọ́mọ Adéyẹmọ dé, ìdààmú àti ìjọ̀gbọ̀n òun ló jẹ́ fún wọn. Àwọn tí wọ́n ti jáde rí nígbà kan táwọn náà sọ wípé olóyè Bọ́lá Ahmed Tinubu ó mọ̀ nípa bó lè ṣe bẹ̀rẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ Yorùbá Nation, òun náà ni wọ́n tún parapọ̀ pẹ̀lú àwọn ẹni ìbàjẹ́ bíi ẹni tí èmi tí ẹ̀ ń wò bíi Aṣíwájú gidi tí mo máa ń wo videos ẹ̀ tẹ́lẹ̀ ní Ọmọyẹlé Sowore, ṣùgbọ́n ó wá jẹ́ ohun tí ó wá jẹ́ ẹ̀dùn ọkàn fún mi wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò yẹ ká máa gbọ́ lẹ́nu ọ̀jọ̀gbọ́n tó jẹ́ Ọmọyẹlé Sowore tí wọ́n ti wá sọ Yorùbá World Media, tí ò kì í ṣe ẹ̀kan, tí wọ́n kì í ṣe ẹ̀ẹ̀mejì. Àwa ò tí ì láǹfààní àtọ̀ọ̀fẹ́ àti dakọ̀ Yorùbá World Media tí a ti ń rí wípé Ọmọyẹlé Sowore tí wọ́n ń wá bí ta dẹ̀ ń gbọ́rọ̀ ẹnu wọn. Ní ọdún tó kọjá, a sì play fídíò Ọmọyẹlé Sowore níbi tí ó ti ń sọ wípé ohun tó lè Sunday Igboho ń jà fún, ohun tó dáa ni, ṣùgbọ́n nítorí wípé Ọmọyẹlé Sowore fẹ́ please àwọn ẹ̀yà kan tó jẹ́ àwọn ẹ̀yà Igbo. That is the bitter truth of it, because látìgbà tí Ìgbòho ti jáde, ó jẹ́ wàhálà fún ọ̀pọ̀lọpọ̀ wọn. Àwọn ẹ̀yà tá a dẹ̀ ń wò bí ẹ̀yà Igbo yìí, wọn ò kì í ṣe àwọn ẹ̀yà tó nífẹ̀ẹ́ àwa Yorùbá. A lot of things ló ti jáde láti angle wọn wípé kí ilẹ̀ Yorùbá kó wà destroy. They hate us with passion, they hate us with everything, ṣùgbọ́n torí pé ó fẹ́ please wọn, just for him to get their empathy, kí wọ́n lè rí bí wípé à ẹni tó jẹ́ activist ní tòótọ́ ni, activist tí yóò láǹfààní àtòrò ọ̀fẹ́ láti lé Fúlàní ẹ̀yà kan.
Ọmọ ló ń fún lówó, ló ń fund ọmọ Ìgbò, ló ń fund Ọmọyẹlé Sowore, ọmọ Ìgbò ni ló ń fún lówó.
Bẹ́ẹ̀ ni màámi. Bẹ́ẹ̀ ni màmí, activist tí ò lè jáde wípé yes, wọ́n ń pa àwọn bàbá àti ìyá wa ní ilẹ̀ Yorùbá. Tí n bá ṣí ìlú tí Ọmọyẹlé Sowore ti wá, àwọn bandits wọ́n ń ṣe ohun ribiribi níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ò láǹfààní àti ọ̀fẹ́ àti ké gbàǹjarè wípé nílẹ̀ Yorùbá àwọn nǹkan báyìí ń ṣẹlẹ̀, àwọn ẹ̀yà
Táíwò, Táíwò, àbúrò Ọmọyẹlé Sowore tó bí tẹ̀lé, bandit ló pa, àwọn Boko Haram yìí ló pa.
Ṣe ti gbọ́?
Bẹ́ẹ̀ ni, ní Benue State àní Edo State.
Ara àwọn
Bẹ́ẹ̀ ni.
Ara àwọn nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ rèé tó lóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà rí tí yóò jẹ́ ohun tó dùn mọ́ Ìgbòho nínú. Bàbá mi Fatai ti sọ lẹ́ẹ̀kan gẹ́gẹ́ bí ohun táwa náà gbọ́, torí wọ́n ní àrọ́bá nìtàn. Ohun tá a gbọ́, olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà kọ́ ló bẹ̀rẹ̀ Yorùbá Nation. Inú mi dùn kí bàbá mi tó mọ̀ nípa ìbẹ̀rẹ̀, wọ́n ti tú yẹ́bẹ́yẹ́bẹ́ fún wa. Ohun tí yóò bá yí ẹ̀dá, ẹ̀dá máa ń béèrè ni. A lè torí wípé a fẹ́ lọ sí àjò, ọ̀dẹ̀ tí a wá wà ká wá babẹ̀ jẹ́. A gbàgbé wípé àjò tí a bá wà, tí a bá ti bọ ọ̀dẹ̀ jẹ́ tán, tá a bá kúrò lájò, ọ̀dẹ̀ yẹn gbogbo là ń padà bọ̀ wá bà bọ̀. Ohun tí ò kì í yé ọ̀pọ̀lọpọ̀ ni wípé tí ẹ bá ń wò wípé ẹ fẹ́ kọ̀dí sílé kẹ balé jẹ́, àwọn tẹ fẹ́ lọ bá, tí ẹ bá tún ọ̀rọ̀ tí wọ́n ṣe nígbà tẹ́yìn bá balé jẹ́, tọ́rọ̀ tí wọ́n bá da, wọn ò ní pè yín mọ́, torí wọ́n á mọ̀ wípé bí ẹ ṣe bà ilé ọ̀dọ̀ yín jẹ́, ẹ máa bà ọ̀dọ̀ tí wọ́n náà jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n a lot of these things làwa tí a jẹ́ ọmọ Yorùbá là kí ronú. Nígbà tí ẹ̀ ń sọ wípé olóyè Bọ́lá Ahmed mọ̀ nípa bí Ìgbòho ṣe bẹ̀ Yorùbá Nation, àbá tí ò bá kí ń ṣe wípé ọ̀rọ̀ yẹn gan ó tako làákàyè. Nígbà téèyàn bá mọ̀ nípa ọ̀rọ̀ tẹ̀dẹ̀ tún mọ̀ nípa bí wọ́n ṣe wá ká ẹnìyẹn mọ́lé, tó dẹ̀ ń di wípé níbi videos kan, ó dùn kémi rí fídíò yẹn mọ́, níbi ọdún 4 sẹ́yìn, a rí níbi tí bàbá Tinubu ti ń sọ wípé ìyẹn dẹ̀ ìdìbò, torí wípé wọ́n ti dé mọ́nú cooler. Olóyè Adéyẹmọ Ìgbòho ṣàná ń bá wí, because they are dealing with Ìgbòho that time, not just because Ìgbòho ń pè fún freedom nílẹ̀ Yorùbá, tí Ọmọyẹlé Sowore náà dẹ̀ mọ̀ fúnra ẹ̀ gangan bọ̀, torí wípé ẹ fẹ́ fi, nítorí wípé Ìgbòho jáde nísìnyí, wọ́n nífẹ̀ẹ́ láti support olóyè Bọ́lá Ahmed Tinubu. That is his own opinion. Opinion tí wọ́n nìyẹn. Tí wọ́n bá sọ pé ohun tó wù àwọn àti ṣe nìyẹn, a lè dá wọn lọ́wọ́ kọ́, because nígbà tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ ìran Yorùbá Nation, ó wù wọ́n. Ọlọ́run dẹ̀ ní wípé kó jáde látẹnu wọn káwọn àgbáyé mọ ohun tó ń ṣẹlẹ̀. A lot of nǹkan tó jẹ́ òkùnkùn ní ilẹ̀ Yorùbá lè ní, torí wípé Ìgbòho jáde ní ìgbà náà ló fún ọ̀pọ̀lọpọ̀ láǹfààní àtorí ọ̀fẹ́ láti mọ ohun tó ń lọ. Ta ló mọ̀ wípé àwọn Fúlàní ṣe nǹkan báyìí nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀? Òótọ́ ó lè máa ṣẹlẹ̀, ṣùgbọ́n kò hàn dáadáa ju ìgbà tó lóye Ìgbòho tó darapọ̀ mọ́ struggle yẹn ní 2021 lọ. Nígbà tí wọ́n dẹ̀ dé, Ọlọ́run jẹ́ kí ìmọ́lẹ̀ kó tẹ̀lé wọn dé. Wọ́n dẹ̀ rí wípé yes, táwọn follow the path láti sọ pé kí ilẹ̀ Yorùbá kó dá wà. Kí wàá ní ẹ̀ṣẹ̀ tí Ìgbòho fi wá ṣe ọ̀pọ̀lọpọ̀ yín? And you are on that live show. Tí ẹ bá wo reaction ẹni tó interview ẹ gan, ẹni yẹn gan ó wọ́n gbé because ó wà very surprised.
Ó ṣe ah. Ah, ó ṣe àní.
Bẹ́ẹ̀ ni mummy, ẹni yẹn gan lẹ, because ó wà very surprised pé because ó mọ̀ wípé irọ́ ni Ọmọyẹlé Sowore ń pa, because ìwọ yìí náà ní ẹnu ẹ pé gbèje, ó ti sọ ọ̀tún, ó ti sọ òsì, Ó sọ wájú, ó sọ ẹ̀yìn, ibo wa ló fẹ́ jẹ́ ká gbàgbọ́ látara rẹ̀? Torí wípé ẹ fẹ́ torun tí ẹ fẹ́ jẹ, ohun tẹ́ ẹ jẹ lọ́jọ́ ọ̀la ẹ̀ ń bà á jẹ́. Bàbá Tinubu fún Ìgbòho lówó nígbà tá a fẹ́ lọ fún rally fún Ìgbòho ní 2021. Gẹ́gẹ́ bí àkàndá ẹ̀dá, I can say it vividly, ní 2021 ní December, gbàtà fẹ́ lọ fún rally, kò sí ẹnì kankan tó fún wa ní ₦1. We tax ourselves. Any rally tí a bá ń lọ, tí a bá ń tẹ̀lé wípé a fẹ́ ṣe Yorùbá Nation jáde lọ, kò kì í sẹ́nì kankan tó máa ń gbówó lẹ̀. We tax ourselves, àfi àwọn ìyá wa tó wà lókè òkun àtàwọn bàbá wa tó tún máa ń support wípé ó yá, ẹ gba owó epo, ẹ gba owó mineral and all these things. Ṣé a máa ṣe Yorùbá Nation, a máa rí support látọ̀dọ̀ Olóyè Bọ́lá Ahmed Tinubu àti ní tìkínní débì kan látijọ́ yìí? Ẹ wo àwọn ìyá tó wọ̀ wá láàárín tó wá da gbogbo ẹ̀rú, òun ni èdè àìyedè ti bẹ̀rẹ̀ láàárín wọn nísìnyí. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ owó tí ìyá yẹn náà gbé lọ. Mélòó làwa rí gbà nínú struggle táwa gbé lọ́wọ́ ta fọ́lọ́ bàbá Akíntóyè àti Ìgbòho Òòṣà? Nothing. Àwọn tí wọ́n mọ̀ nípa ìyá yẹn náà bó ṣe dé ṣáà ní bàbá Bọ́lá Ahmed Tinubu náà mọ̀ ń pa ẹ̀ ni tó fi wá da gbogbo ẹ̀rú, because wọ́n rí pé ohun táwa ń ṣe níbí legit and we stand on the truth. Àwọn nǹkan wọ̀nyí náà ló jẹ́ kí ìdíwọ́ àti ìdìnà kó wà fún Yorùbá Nation, tí ò jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ gẹ́gẹ́ bó ti yẹ kó lọ. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run wípé Ọlọ́run tún fọ̀nà hàn wá, ó tún fi òye ẹ̀, ó tún fi yé wa àwọn nǹkan wọ̀nyí wá ní Ọmọyẹlé Sowore wá sọ wípé Olóyè Sunday Igboho, and in which Gani Adams náà ti sọrú ẹ̀ sẹ́yìn níbi ọdún díẹ̀ sẹ́yìn, wọ́n ti sọrú ẹ̀ sẹ́yìn, and adẹ̀ tí mo bí tó ti ń wá wípé you people, wípé Ìgbòho padà wálé, ó ń jẹ́ ohun tó ń dùn yín because Ìgbòho ready láti follow path tẹ́yìn follow. Ibi tó wù Ìgbòho òun ló tẹ̀lé. Ẹni tó bá dẹ̀ ṣe ni lóore, òun là ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwa la máa ń sọ wípé ọmọ Yorùbá ò kì í mọ̀ọ́re. Àwa la máa ń sọ pé ọmọ Yorùbá à kì í mọ pẹ́ dú nígbà téèyàn ṣe ènìyàn lóore. And Ọmọyẹlé Sowore, you know the meaning of freedom, ìtumọ̀ freedom, you know it. Nígbà téèyàn wà lẹ́yìn odi for over 5 years, tí ìwọ tó jẹ́ activist gan ò ní nǹkan kan ṣe sí. Buhari wà láyé, Ìgbòho wà lẹ́yìn odi. Nígbà tí bàbá Tinubu náà gorí oyè, kí ló dé tí bàbá Tinubu ò fi Ìgbòho lẹ̀ instantly, nígbà tó jẹ́ wípé bàbá Tinubu ló rán Ìgbòho láti lọ ṣiṣẹ́? We think before we talk. We are not daft on this social media, but ó máa ń dùn mí wípé ọ̀pọ̀lọpọ̀ a kì í ro àròjinlẹ̀ tí a bá gbọ́ nǹkan, tí a bá ti gbọ́, torí wípé a rò wípé ẹni yóò lè parọ́, ẹni yóò, and whereas ẹni tẹ́ ń wò gẹ́gẹ́ bí aṣíwájú wípé kí ni ó ní tiẹ̀ lọ́wọ́ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. And everything tọmọyẹlé Sowore sọ, kò sí evidence tó lè fi back it up. Tí Ìgbòho bá dìde nísìnyí wípé yes, òun fẹ́ file case, wọ́n á ní Ìgbòho òun oppress ni, wọ́n ní Ìgbòho fẹ́ ṣe nǹkan kan àbí gbé ẹgbẹ́ kan gbogbo, because this is defamation. Ọ̀rọ̀ tó lẹ́rìí lòun sọ. And with this, Sowore náà ti sọrú ẹ̀ rí nígbà táwọn kan sọ wípé yes, òun náà ń ṣe báyìí, òun náà béèrè fún evidence. At this point, àwa náà béèrè fún evidence. Àwa ò need láti mọ source, but we are requesting for the evidence. Bring out the proof, bring out the statement of account wípé yes, Tinubu fund Olóyè Ìgbòho, because níbi tá à ń bàbọ̀ nísìnyí, tí a bá ní ká máa fi ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ kẹ́kọ̀ọ́ máa sọ ohun tó wù yín lórí àwọn tó jáde, because nígbà tí ilẹ̀ Yorùbá le koko, ààrẹ nikẹ́ni yín. Nígbà tí Fúlàní ń pa lọ́tùn tó ń pa lọ́sì, ààrí Ọmọyẹlé Sowore tó lead the protest. Èyí tí wọ́n ṣe ní revolution, and your revolution, you start from your own family. You start within your own family. If you want to do anything revolution, wàá bẹ̀rẹ̀ láti ìdílé rẹ. Tó bá ti revolute ibẹ̀, wàá bẹ̀rẹ̀ láti, ó máa bẹ̀rẹ̀ láti town rẹ. From your town to your local government. Láti local government, you go to your state. From your state, you start from the region. Láti region, wàá gbé lọ sórílẹ̀-èdè. But you don't even start your assignment from that level. O fẹ́ mú látòkè tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Within yourself, tó ṣe revolution fúnra rẹ pẹ̀lú ohun tó ń sọ níta gbangba. Is this a leader? A leader doesn't lead anyway just like this. Ẹ̀ ń lead wípé torí wípé ẹ fẹ́ gba empathy lọ́dọ̀ àwọn ẹ̀yà kan. And with all this, ẹ̀ ń fi eléyìí, ẹ fi ń dìrí àwọn tí wọ́n jẹ́ akọni wa ní ilẹ̀ Yorùbá, torí wípé owó tí ẹ fẹ́ gbà lọ́wọ́ àwọn ìjọba èbó and àwọn tí wọ́n ń fund yín, they have nothing to offer you than tó má ti fund yín tí wọ́n lò yín tán, ẹ ti wà useless nìyẹn, because they can't use you again.
Because tí wọ́n bá lò yín, tẹ́ bá ti ṣe owó wọn fún wọn tán, wọn ò ní fẹ́ attach ara wọn pẹ̀lú yín. Ìwọ tó lè wo
Mò ń bọ̀, Táíwò, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi fún ọmọdé yìí ní love. Ṣé ẹ mọ̀ pé àwọn youth wà lélẹ̀, àwọn youth, ẹ máa gbọ́ nǹkan tó ẹ rí understanding tí Táíwò ní. Ẹ rí understanding tí ó ní ọ̀rọ̀ yẹn, ó ń ka lára, ó dẹ̀ ń sọ. Mo fẹ́ kó sọ tán, but mo fẹ́ kẹ́ ẹ máa bá mi fún ní love ńbẹ̀ yẹn. Ẹ máa bá mi kí kẹ́ máa bá mi yìn, because nǹkan tó ń sọ, ó make sense gidi.
Ó mọ́gbọ́n wá, bẹ́ẹ̀ ni.
And it's the truth, it's the truth. No, kò wá da, no da, kò dilute ẹ̀. That's the truth. Máa bọ̀rọ̀ ẹ̀ bọ̀.
Ẹ ṣe gan mà, because tí a bá ń torí wípé ẹ fẹ́ ta ọjọ́ ọ̀la yín, àwọn tí wọ́n wá rán yín iṣẹ́, tó wọ́n á gbé nǹkan lé yín lọ́wọ́, tẹ̀lé ń ṣe fún wọn, táwọn náà tó máa lò yín tán, ohun tí ọ̀pọ̀lọpọ̀ wọn kì í mọ̀ nìyẹn. That is the reason why I don't work for anything nítorí owó. Owó ò mú láyà mi, owó ò jẹ́ kankan sí èmi, because táwọn kan bá dé, tó bá gbówó fún ẹ pé kó lọ ṣiṣẹ́ fún yàn, tó bá ṣiṣẹ́ owó ẹ̀ tán, wọ́n á dẹ̀ ẹ́ nù, wọn ò ní wo side ọ̀dọ̀ ẹ mọ́, because wọ́n mọ̀ wípé táwọn bá mú ẹ sọ́dọ̀ padà, iṣẹ́ owó tí o ṣe, táwọn míì bá wá tó bá tún gbé ẹ̀ fún ẹ, you will do the same thing for them. That is how life works. Ayé yìí, ó lọ ní, kò lọ títí. That's the reason why we think twice before we do anything. Àwọn nǹkan tó wà nílẹ̀ yìí, a fi ń ba àwọn tí wọ́n jẹ́ akọni. Ẹlòmíì tó tún ṣe kinní ju olóyè lọ wà dáadáa, á fẹ́ jáde, ṣùgbọ́n ẹ̀rù á máa bà á nítorí ohun táwọn ọmọ Yorùbá ń ṣe, nítorí ohun táwọn ọmọ Yorùbá ń ṣe. Ìgbò á ṣe, Ìgbò bá wá tó máa rí wípé yes, àwọn rí kan nínú àwọn ẹ̀yà tó jẹ́ ẹ̀yà Yorùbá, wọ́n á ní, "Yes, let's continue giving the hammer on the person," because wọ́n rí ẹni tó ń support wọn. And in which àwa dẹ̀ ń balẹ̀ wa jẹ́. Ọ̀dẹ̀ tí wọn náà ò dá o. Ohun tó yẹ kí wọ́n túnṣe lọ́dẹ̀ tí wọ́n, àwọn náà ò túnṣe bọ̀, wọ́n ń cover ẹ̀. Àwọn ń cover part tiwọn, àwọn open part tiwa síta, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yà Yorùbá, ẹ jẹ́ á ro àròjinlẹ̀, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á think out from the box, ẹ jẹ́ á ronú wípé yes, ìrònú ọjọ́ ọ̀la là ń rò fúnra wa. Kì í ṣe wípé yes, orí wípé a fẹ́ jẹ́ nǹkan kan lẹ́nu, àbí pé kẹ́lì kan bá lè yìn wá lẹ́nu. No, ẹ jẹ́ á rò wípé yes, ilé yìí, ibi tí a máa gbé forever ni. Tí àwa bá lọ tán, àwọn ọmọ wa ń bọ̀ tí wọ́n á sì gbé bẹ́ẹ̀. Torí ó máa ń dùn mí, ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi nígbà tí n bá rí àwa tí a bá jẹ́ ọmọ Yorùbá, tí a bá ń ṣe èpè fúnra wa, tí a bá ń búra wa, tí a bá rí ẹni tó jẹ́ wípé yes, pẹ̀lú gbogbo ohun tó ní ló fi ń jà, pẹ̀lú gbogbo ohun tó ní ló fi dìde, tí a bá ń takoru ẹni bẹ́ẹ̀, ó máa ń ká mi lára, ó máa ń dùn mí gan, because táwa tá bá ń sọ pé ká máa bá bẹ́ẹ̀ lọ, àwọn tó yẹ kí wọ́n ṣe, wọ́n á máa sá sẹ́yìn. Á dẹ̀ máa fi eléyìí, á máa fi lose ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kó jẹ́ nǹkan gidi ní ilẹ̀ Yorùbá. Àwọn tó wà lókè òkun tí wọ́n jẹ́ èèbó aláwọ̀ funfun, wọn ò nífẹ̀ẹ́ àwa tí a jẹ́ ẹ̀yà Yorùbá, because láti ilẹ̀ ní ó ti ń wá èdè àìyedè, ní ó ti ń dà sí wa láàrin, because they know we have the knowledge, we have the understanding, we have the power to rule. Ọlọ́run fún wa ní ọgbọ́n, ìmọ̀ àtòyè yẹn ni. Ẹ̀yà tó bá da tó ẹ̀yà Yorùbá, ẹ̀rọ mu wa kò tí ì sí. Very intelligent, very educative. In anywhere tí a bá ń dé, outspoken wa máa ń yàtọ̀, torí wípé Ọlọ́run rí wa tán, ó dẹ̀ dá wa gẹ́gẹ́ bí ògo adúláwọ̀. Orin tí a máa ń lò wípé àwa gangan ni ògo adúláwọ̀, kì í ṣe wípé wọ́n kàn compose orin yẹn lásán. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti jẹ́ ògo bọ̀, a dẹ̀ ń jẹbọ̀ títí dèní. Tábà wá ń torí wípé a fẹ́ jẹ nǹkan kan nísìn, ká wá bọjọ́ ọ̀la wa jẹ́, níbo ló kù tí a fẹ́ mú léré? Níbo ló kù tí a fẹ́ dé sí tí a bá ti bọ̀dẹ̀ jẹ́? Ọmọyẹlé Sowore, bàbá, youth ni yín, àwa náà youth ni wá. A dẹ̀ lè torí wípé a jẹ́ youth ká follow the bad part of your own. No, it can never be done, because àwa ni ògo ọjọ́ ọ̀la. Ẹ̀yin náà ti ń lo tí, àwa náà dẹ̀ ti ń lo tiwa, a dẹ̀ ti ń mọ àwọn tó yẹ ká follow. Ẹ̀yin tí ẹ jẹ́ youth, we the youth of nowadays, a ti ń mọ ibi tó yẹ ká rìn sí, ó yẹ ká ti mọ ibi tó yẹ ká máa gbà. Ṣé àwọn tí wọ́n máa parọ́ fún wa nígbà tí wọ́n bá débẹ̀ rèé? Àwọn tẹ́ ń tẹ̀lé pé yes, they want to do the revolution, even which they don't revolute their self, their hearts, their speech, even the place they are, they don't even revolute it. Ṣé àwọn tí à ń sọ wípé a fẹ́ tẹ̀lé rèé? Àwọn tí wọ́n fẹ́ bà tọmọlàkejì jẹ́ kí tí wọ́n lè gòkè. Láti ìgbà tí Ìgbòho ti dé, gbogbo fídíò Sowore ló fi ń tako olóyè Sunday Ìgbòho. A dẹ̀ mọ̀ wípé nítorí àwọn Ìgbò ni, not just because ẹ fẹ́ gba nǹkan kan lọ́wọ́ àwọn Ìgbò, Ìgbò tí ò ní èrè kankan tó fẹ́ san fún yín. Ìgbò have nothing to offer you.
Torí ẹ̀, èmi ò kì í sọ pé mo fẹ́ associate pẹ̀lú ẹ̀yà kankan. Ẹ̀yà mi tó jẹ́ ẹ̀yà Yorùbá, mi ò tí bá wọn ṣe tán, mi ò tí bá wọn rìn tán, mi ò tí bá wọn ṣe àpéjọrọ̀, mi ò tí bá wọn ṣe tán. Inú mi máa ń dùn tí bá wà láwùjọ àwọn àgbàlagbà, torí màá mú ọgbọ́n mú ọgbọ́n, màá mú òye mú òye. Àwọn nǹkan tó máa ń ṣe lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ó wá ń kọ́ mi ní ẹ̀kọ́ lórí social media. I come to social media to learn. I don't come to judge or to say anything, but àwa wà láti wá kẹ́kọ̀ọ́, láti mọ̀ wípé bí nǹkan báyìí bá jáde láti ẹnu lágbára tá a bá pè lọ́jọ̀gbọ́n, ọ̀nà wo là ń gbé gbà, báwo ló ṣe jẹ́. But àwa ń rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn olóyè social media, they are not wise the way we think they are. They are not wise the way we think they are. They are just there for social media validity, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwa youth, àwa ló yẹ ká dìde o. Gbogbo ẹ ti ó ti yí sí ojú kejì. Sowore ò lè dìde kẹtì ẹ̀ bá Tinubu sọ̀rọ̀ wípé, "Yes, bàbá, epo wọ́n, gbogbo ẹ̀ wọ́n." Petrol ní Nàìjíríà nísìnyí, it is ₦1,500. Àti lè travel from here, from one place to another, ó ó le koko, ó nira.
Àti kó mú Funny Thinkers abẹ́ kó máa fi búbò òun ló ń ṣe aláìnúrònú ará Galatia.
Bẹ́ẹ̀ni, Funny Thinker tó dẹ̀ ń bú olóyè Sunday Igboho yìí, ẹni tí ò jẹ́ nǹkan kan ni. Ṣèbọn òun ló ń tọrọ, tó ń tọrọ nísìnyẹn. Ìwọ tó mọ̀ wípé ò ní nǹkan kan lọ́wọ́, àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ fún wọn ò lè padà wá lù ẹ́. Àwọn ọ̀dọ́ tọ́lọ́run bá fún aláyè lórí social media, tí a bá níbi 5,000 or 10,000 followers, ẹ má wò ó pé bí a gbé a ti jẹ́ nǹkan tán. Táwọn kan bá ń fún wa ní owó pé, "Let's go and do this, let's go and do that," ẹ jẹ́ á lo initiative wa. Ẹ wo Funny Thinker, òun wò wípé Ìgbòho tó lè ṣàánú ẹ, Ìgbòho tó lè ṣàánú ẹ, tó lè ra mọ̀lẹ́bí ẹ pa, òun jáde, òun búgbò nítorí wípé àwọn kan fẹ́ fún ẹ lówó. Ó wá dì sí owó ilé rẹ wá dì. Àwa ọmọgbọ́n tó ń dá o, because by torí níwòye last year ni Alhaji fún Funny Thinker lówó ilé o. Ìwòye last year ni o, owó ilé ẹ ti due ni o. Ó fi á jalè lórí social media ni.
Ó máa tọrọ kú náà ní kọ́ lè fún lówó, kọ́ wọn yẹn tún lè pé kọ́ tún fún lówó ni.
kò sẹ́nìkan tó ń lè
Ọlọ́run máa
Ẹ má Ẹ má sọ̀rọ̀ lórí program àjíà, ẹ má sọ̀rọ̀ òdì, ẹ má gbọ́ ètò rẹ̀, ẹ má gbọ́.
Bẹ́ẹ̀ ni.